Àdánù lọ́wọ́. A dúpẹ́ fún èyí tí oṣù ìkíní, ìkejì, kẹta tó kọjá lọ. A fi ògo fún Ọlọ́run fún èyí tí oṣù ìkarùn-ún, èyí tó dé bá ẹ̀mí wa ní ayọ̀ àti àlàáfíà. Alààyè ọkàn tòní ké hallelujah ńlá. Hallelujah. Mo gbàdúrà, oṣù orí ọ̀fẹ́ tí a wọ inú rẹ̀ yìí, èmi àti rẹ a ó ṣe kòńgẹ́ oore tuntun. Mo ní wàá ṣe kòńgẹ́ oore tuntun. Àánú tí kì í tán, ìbùkún tí kò ṣe díyelé, Ọlọ́run ìjọ mímọ́ yóò fi ṣe kòńgẹ́ wa. Ibi òbírí ilé ẹnìkọ̀ọ̀kan wa kò ní yí kàn wá, kò ní yí kàn mí. Sọ pé ibi òbírí nínú ìdílé mi kò ní yí kàn mí, kò ní yí kàn àwọn ọmọ mi. Tilé tọ̀nà tìjọ́ mi kò ní yí kàn mí. Lórúkọ Jésù, mo ní ibi òbírí kò ní yí kàn ẹ́. Níbi tó jókòó sí, sọ pé àfúnjẹ ojú oorun ti àtijọ́ tó fẹ́ bá àgọ́ ara mi wọ ìyá àjàkadì láti ru àìsàn burúkú jáde lónìí yìí, a pa ọ́ lẹ́nu mọ́. Bọ́ sí àpò ìtọ̀ kí n tọ̀ ẹ́ dànù. Bọ́ sí àpò ìyàgbẹ́ kí n yà ọ́ dànù. Látòní lọ, ó di aláìlágbára lórí mi, ó di aláìlágbára lórí àwọn ọmọ mi. Àmín. Sọ pé ilẹ̀kùn ìṣẹ̀mbáyé tí kò jẹ́ kí àwọn tìṣáájú mi rọ́nà lọ, tó lóun fẹ́ dènà dè mí tàbí òun fẹ́ tì mọ́ mi ní àtiwákàtí yìí lọ, a ba májẹ̀mú rẹ jẹ́, májẹ̀mú tó ju májẹ̀mú lọ. Mo rán láti kọlù ọ́, ìwọ ilẹ̀kùn ìṣẹ̀mbáyé tó tì mọ́ àwọn ìran mi, lórúkọ Jésù, ṣí sílẹ̀ fún mi. Lórúkọ Jésù, ṣí sílẹ̀ fún àwọn ọmọ mi. Lórúkọ Jésù, ṣí fún èmi ṣe ẹ̀mí mi. Mo fẹ́ kọjá sínú ògo mi. Mo fẹ́ kọjá sínú ọlá mi. Mo fẹ́ kọjá sínú ẹwà mi. Mo fẹ́ kọjá sínú àṣeyọrí. Mi ò fẹ́ wà lójú kan náà mọ́. Àti mi ò fẹ́ jókòó lóko mọ́lẹ̀. Ilẹ̀kùn ìṣẹ̀mbáyé, ó ò lè rí mi tì mọ́. Àní mo ti rí àgbà Kristi láti wákàtí lọ. Mo kọjá sínú ògo